Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Kódà ẹ jẹ́ kí n máa kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí iléeṣẹ́ ìránṣẹ́ Temple of Fire and Miracle Ministry Takuti Jésù lè tí wọ́n ṣe agbátẹrù rẹ̀, ẹ̀yìn tàtàkùn mọ́lẹ̀ sí nọ́mbà 22-23 ládùúgbò Ìlú Yẹmí, ìyẹn ní Yàbá, l'Ondo City. Ẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ la fi kalẹ̀ sí. Ibẹ̀ gẹ́gẹ́ nínú àti ń lo ikọ̀ àti ìrújú Elédùmarè, ìyẹn bàbá wòlíì ohun ajínrere àgbáyé ni Prophet James Àyànfẹ́ Ayọ̀délé, bàbá Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ̀yìn nọ́mbà 22-23 ládùúgbò Ìlú Yẹmí, Yàbá, l'Ondo City, níbẹ̀ gẹ́gẹ́ la fi kalẹ̀ sí. Ọ̀dà ẹ̀yìn bàbá wòlíì ti wà ń kalẹ̀ báyìí pẹ̀lú òun ní yàrá agbára yìí tí wọ́n ti tún máa bọ́ ọ sọ̀rọ̀ lọ́hùn fún ti tọ̀sẹ̀ tòní. Àmọ́ bí wọ́n tó àsìkò, á máa pe bàbá wòlíì wọlé láti máa fún wa ní ọ̀rọ̀ lọ́hùn fún ti tọ̀sẹ̀ yìí. Ẹ̀yìn èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí o, ẹni jọ mí ò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fi wọn wéra wọn, wọn jọra wọn. Ológundé Michael ló kọ mi léyìí tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ ṣeun. Lálẹ́ òkè lọ́hùn, bá a bá wá padà dé, a máa tẹ̀sọ́wọ́ wájú. Ẹ kú kalẹ̀, ẹ sì kú àyè bẹ̀, à ń padà bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi dé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi dé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ́ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run Takuti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára, gbogbo agbára láyé àti lọ́run ni ló wà fún yín. Àgbẹ̀yìn ga fún ẹni ọjọ́ ìsinmi ọ̀tún. Àdúpẹ́ nítorí pé ẹ tún gbígbẹ́ ẹnu wa sọ̀rọ̀ sí gbogbo ojú àti gbogbo ènìyàn tó ń wò wá lónìí. Ẹ̀mí Mímọ́, ó yá, gba iṣẹ́ ṣe o.
Àmín.
Ògo ní forúkọ yín.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo kí gbogbo àwọn olùgbọ́ ètò Ọwọ́ Agbára Rẹ̀. Àdúrà mi ni pé lórúkọ Jésù, tí Jésù báyìí tí bíbọ̀ Jésù báyìí tí dé, gbogbo wa lájọ sí ìsinmi aláyọ̀láyé lórúkọ Jésù.
Àmín.
Aláìfi àkókò ṣòfò, ohun ńlá tí Ọlọ́run ní fún mi, fún gbogbo àwọn ènìyàn lónìí, òun la rí nínú ìwé ìre Luke, Luke chapter 22. Ẹ já wo verse 37. Ọ̀rọ̀ ńlá ni. Yes.
Nítorí mo wí fún yín pé èyí tí a ti kọ̀wé rẹ̀
Yes. Èyí tí a ti kọ̀wé rẹ̀
kò lè ṣe kí ó má ṣẹ lára mi.
Kò lè ṣe kó má ṣe lára mi.
A sì kà á mọ́ àwọn arúfin.
Hallelujah.
Hallelujah.
Èyí tí a kọ mọ́ ìjọ ṣẹ nínú ọdún 2021. Ohun tí Ọlọ́run kọ mọ́ bàbá tó ń gbọ́ mi, màmá tó ń wò mí lónìí, ohun tí a kọ mọ́, tí a ti sọ, wòlíì ti sọ̀rọ̀, Ìran ti gbé jáde, àsọtẹ́lẹ̀ ti sọ nípa rẹ̀ wípé ní ọdún yìí báyìí ni ó ṣe jẹ́ fún ọ, báyìí ni ó ṣe rí fún ọ. Ṣé ó ṣẹ fún ọ bí? Ṣé gbogbo rẹ̀ ṣé ó ṣẹ? Olúwa ní kí n sọ fún ẹ wípé gbogbo ohun tí a kọ mọ́ ní ọdún 2021 lábẹ́ àkóso bó ti wù kó rí, lórúkọ Jésù, a ṣẹ fún ọ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ìṣerere rẹ, gbogbo àlá tó dára tí Ọlọ́run ti ní fún ọ, ìran rere èyí tí a ti sọ nípa rẹ pé ó gbúdọ̀ ṣẹlẹ̀ lọ́dún yìí, lórúkọ Jésù, ó yá kó ṣẹ mọ́ ọ lára. Mo ní kó ṣẹ mọ́ ọ lára.
Àmín.
Mo ń kà nínú ìwé Genesis chapter 41.
Àmín.
Ẹ jẹ́ wo ohun tí ẹsẹ̀ ìkẹsàn-án tó sọ ní Genesis. Yes.
Nígbà náà ni olórí agbọ́tí wí fún Fáráò pé,
Olórí agbọ́tí wí fún Fáráò pé, yes.
èmi rántí ẹ̀ṣẹ̀ mi lónìí.
Yes.
Fáráò sì bínú sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ó sì fi mí sínú ilé túbú olórí ẹ̀ṣọ́, èmi àti olórí alásè.
Yes. Ẹ jẹ́ wo verse 14.
Nígbà náà ni Fáráò ránṣẹ́ sí Jósẹ́fù.
Fáráò ránṣẹ́ sí Jósẹ́fù. Yes.
Ó sì yára mú un jáde kúrò nínú túbú.
Ó yára mú jáde kúrò nínú túbú. Yes.
Ó sì fárí rẹ̀.
Ó fa orí ẹ̀.
Ó sì pààrọ̀ aṣọ rẹ̀.
Ó pààrọ̀ aṣọ ẹ̀.
Ó sì tọ̀ Fáráò wá.
Yes.
Fáráò sì wí fún Jósẹ́fù pé, èmi lá àlá, kò sì sí ẹnìkan tí ó lè túmọ̀ rẹ̀.
Yes. Èmi láàlá. Hallelujah.
Hallelujah.
Ohun tí a ń sọ níbí ni pé ọ̀pọ̀lọpọ̀ ní ayé ti gbàgbé. Jósẹ́fù bó ṣe láàlá tán, ó sọ fún arákùnrin yẹn, hey, tó bá ti dé ìrìn àjò ìyanu yẹn o, má gbàgbé mi o, rántí mi nígbà tó bá dára fún ẹ. Ṣùgbọ́n ó ti dé, ìgbádùn ti dé, gbogbo ohun tí ó gbàgbé ẹni tó lálàá. Ṣùgbọ́n ní ọjọ́ kan Ọlọ́run ṣe ìrántí arákùnrin yẹn. Tó náà gbogbo ẹni tó wò mí ní ọ̀sán ní ìrọ̀lẹ́ yìí tó ń gbọ́ mi, Olúwa sọ fún mi pé gbogbo ibi tí ayé ti gbàgbé ẹ, Ọlọ́run á rántí rẹ̀ sí rere. Mo ní Ọlọ́run á rántí rẹ̀ sí rere.
Àmín.
Ohun tí a kọ mọ́ dandan ni kó ṣẹ.
Àmín. Àmín.
2021 ojú ọdún tó le, ojú ọdún ìbẹ̀rù, ojú ọdún ńlá. Gbogbo ohun tí a kọ mọ́ ẹ nínú ọdún yìí lórúkọ Jésù, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ fún ẹ.
Àmín.
Kí ló yẹ kó rí? Àwọn nǹkan tí a kọ mọ́ ẹ, ọ̀pọ̀lọpọ̀ la kọ ilé mọ́, ọ̀pọ̀lọpọ̀ la kọ ìbùkún mọ́, ọ̀pọ̀lọpọ̀ la kọ iṣẹ́ rere mọ́, ọ̀pọ̀lọpọ̀ la kọ ìrìn àjò lọ sí òkè ìkún mọ́, ọ̀pọ̀lọpọ̀ la kọ ọmọ bíbí mọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ti wà ní ipò ìyàgàn ní ọdún tó pẹ́, ọdún púpọ̀ náà ti kọ́ mọ́ ẹ. Ṣùgbọ́n ní òní mo fẹ́ gbàdúrà fún ẹ, gbogbo ohun tí a kọ mọ́ ọ tó ti yẹ kó ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀, ẹ̀mí mímọ́ Ọlọ́run á ṣe ìrántí rẹ̀ sí rere.
Àmín Jésù.
Ọ̀pọ̀lọpọ̀ la kọ owó mọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣiṣẹ́ owó, ó débi kí owó jáde, owó há. Gbogbo tó há ìyanu rẹ, gbogbo tó tilẹ̀kùn mọ́ àṣeyọrí rẹ lórúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run á fàyè gbà jáde. Mo ní Ọlọ́run á fàyè gbà jáde láì fi àkókò ṣòfò.
Àmín. Àmín.
Ẹ jẹ́ ohun tí Bíbélì sọ nínú ìwé Isaiah chapter 45. Kí ni ẹsẹ̀ ìkọkànlá kí ló sọ níbẹ̀? Ó sọ̀rọ̀ ńlá kan níbẹ̀. Yes.
Báyìí ni Olúwa wí, ẹni mímọ́ Ísírẹ́lì, ẹlẹ́dàá rẹ, béèrè nǹkan tí ń bọ̀ lọ́wọ́ mi.
Báyìí lolúwa wí, ẹni mímọ́ Ísírẹ́lì, ẹlẹ́dàá rẹ. Olúwa ní kí n sọ fún ẹ pé béèrè ohun tó ń bọ̀ tó fẹ́ kọ́lọ́run ó ṣe kọ́dún ètò kẹrù kó tó lọ, béèrè rẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Yes.
Àti ní ti àwọn ọmọ mi ọkùnrin, àti ní ti iṣẹ́ ọwọ́ mi, ẹ pàṣẹ fún mi.
Bóyá ní ti ọ̀dọ̀ ọmọ rẹ ọkùnrin ni, bóyá ní ti iṣẹ́ ọwọ́ rẹ ni, Olúwa ní kó pàṣẹ fún un. Ìpàṣẹ la wá ṣe. Tó náà àdúrà yẹn, o fẹ́ pàṣẹ fún Ọlọ́run ni, o fẹ́ kọ̀mọ́dé Ọlọ́run ni pé n tí mo fẹ́ ní Olúwa ẹlẹ́dàá mi, àá ó ti tó, àsìkò ti tó, ó yẹ kí ìlérí ti ṣẹ. Mo ti gbàdúrà, o ti gbàwẹ̀, o ti gorí òkè, iṣẹ́ tó yẹ kó bọ́ sí kò bọ́ sí. O nílò àṣẹ kìkì ọ̀rọ̀, o nílò àdúrà èyí tó ń ṣí òkè nídìí tó yàtọ̀ tó yẹ pé èyí tí a kọ mẹ́ o gbọ́dọ̀ wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ lórí lórúkọ Jésù. Mo ní bẹ́ẹ̀ lórí lórúkọ Jésù.
Àmín. Àmín.
Nínú ìwé Òwe orí 14, ẹ já wo ohun tí ẹsẹ̀ 20 sọ níbẹ̀. Yes.
A tilẹ̀ kórìíra tálákà láti ọ̀dọ̀ aládùúgbò rẹ̀ wá,
A kórìíra àwọn tálákà látọ̀dọ̀ àwọn aládùúgbò rẹ̀. Yes.
ṣùgbọ́n ọlọ́rọ̀ ní ọ̀rẹ́ púpọ̀.
Ee, ọlọ́rọ̀ wọ́n máa ní ọ̀rẹ́ púpọ̀. Bàbá tó ń wò mí lọ́sàn-án yìí, màmá tó ń wò mí yìí, tálákà, wọ́n ti kórìíra tálákà lọ́dọ̀ aládùúgbò ẹ̀. Ó kí ló fà á? Ohun tó fà á náà ni pé ìbùkún owó, ìbùkún ìṣerere, ìbùkún májẹ̀mú, ìbùkún tó yẹ ká kí tọ́lọ́run ti bá ọ dá, wọn ò jẹ́ kó ṣe. Àwọn ará bí ò jẹ́ kó ṣe. Àwọn ẹ̀mí òkùnkùn, àwọn agbára òkùnkùn àgbáyé, wọn ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbọ́, aràn mi sí ọ torí pé àsìkò tó kù, oòrùn tó wà lókè yìí ó sì lè sáṣọ gbẹ. Ọlọ́run kì í sọ fún ẹ pé lónìí ibi gbogbo tí ẹ̀tọ́ rẹ wà, tí àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n gba ẹ̀tọ́ rẹ, tí wọ́n tì mọ́ yàrá àwọn àgbà, Ọlọ́run á gbà jáde lónìí lórúkọ Jésù.
Àmín.
Mo ní Ọlọ́run á gbà jáde lónìí.
Àmín Jésù.
Gbọ́ bàbá tó ń wò mí, ìṣẹ́jú tó wà yìí, ó yẹ kó lọ síwájú Ọlọ́run, ó yẹ kó bá ẹlẹ́dàá sọ̀rọ̀. Onírántí Olúwa Ọlọ́run rẹ ní àkókò yìí nígbà tí ọjọ́ ewu ò tí ì dé. Àsìkò nìyí o. Bí ọdún ṣe ń gorí ọdún, tí ìgbà ṣe ń gorí ìgbà, Ọlọ́run sì ní ìran rere fún ẹ. Ọlọ́run ní májẹ̀mú rere fún ẹ láti mú ṣẹ lórúkọ Jésù. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run á wá sí ìmújẹ fún ọ.
Àmín.
Jésù Kristi Olúwa wa. Ká tó lọ, mo ní àwọn ẹ̀bẹ̀ àdúrà tí mo fẹ́ kó mú kàlà ẹ̀ tákàndá rẹ, mo fẹ́ kó kọ àwọn kankan sílẹ̀.
Àmín.
Ẹ̀bẹ̀ àdúrà wọ̀nyí tó ń bá ti ń pè é, wà á ní àǹfààní láti lè máa kọ́.
Àkọ́kọ́ ni pé wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run mú ọ rí oṣù 12 láyọ̀ àti àlàáfíà. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ló ṣíwájú, ọpẹ́ ni kí Jésù tó ṣiṣẹ́ àmì tíṣẹ́ ìyanu. Agbójúsókè ní bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé mo gbàgbọ́ wípé ohun gbogbo ti ṣe fún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá ti dúpẹ́ tán, lẹ́yìn ọpẹ́, mú báírò rẹ, mú tàtàndá rẹ. Mo fẹ́ kó kọ àwọn ẹ̀bẹ̀ àdúrà tí mo fẹ́ pè sílẹ̀. Àkọ́kọ́, wàá porúkọ Jésù nígbà kan ṣoṣo, ẹ̀mí mímọ́ nígbà méje. Yàrá ìgbàgbé tí ayé gbé mi pamọ́ sí, Olúwa fàánú gbé mi jáde. Yàrá ìgbàgbé tí òkùnkùn gbé mi pamọ́ sí, Olúwa fàánú gbé mi jáde. Wàá gbàdúrà yẹn dáadáa o, àdúrà ńlá ni. Èkejì, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Agbára òru ọ̀gànjọ́, wàá sọ bẹ́ẹ̀ nígbà méje. Agbára òru ọ̀gànjọ́, agbára òru ọ̀gànjọ́, agbára òru ọ̀gànjọ́, agbára òru ọ̀gànjọ́, wàá jẹ́ ìgbà méje. Èyí tí òkùnkùn lò lórí ayé mi láti fi òru da ayé mi láàmú, agbára òru ọ̀gànjọ́ nígbà méje. Èyí tí òkùnkùn lò lórí ayé mi láti fi òru da ayé mi láàmú, òpin dé bá yín lórúkọ Jésù. Ìyẹn ni àdúrà ìkejì. Àdúrà ẹ̀kẹta, ẹ̀gún ilé bàbá mi tó tilẹ̀kùn mọ́ mi látọjọ́ tó ti pẹ́, Olúwa fàánú gbé mi jáde. Ẹ̀gún ilé bàbá mi èyí tó ti tilẹ̀kùn mọ́ mi láti ọdún tó ti pẹ́, Olúwa fàánú gbé mi jáde. Àdúrà ẹ̀kẹrin, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo, wàá gbé ọwọ́ lórí rẹ̀. Ìṣẹ̀dá mi o, ìgbé ayé ojú kan tí mo ń o ti tó gẹ́, Olúwa ó tó gẹ́ o. Wàá sọ fún Ọlọ́run pé ogun ó tó gẹ́, Olúwa bá mi fòpin sínú ayé mi lénìí. Olúwa, ogun ó tó gẹ́ nínú ìrìn àjò mi, Olúwa fòpin sí lénìí. Àdúrà ìkarùn, wàá porúkọ Jésù lẹ́ẹ̀méje. Ta ni Fáráò òkùnkùn? Ta ni Fáráò òkùnkùn? Ta ni Hẹ́rọ́dù òkùnkùn? Ta ni Gòláyátì òkùnkùn tó ń jẹ́ ayé mi, tó mú ayé mi tó mú sọ́wọ́? Ta ni Fáráò òkùnkùn? Ta ni Hẹ́rọ́dù òkùnkùn tó di ògo ayé mi lọ́wọ́ mú, tó di lọ́wọ́ mú, tó pé ní ayọ̀ mi ò gbọdọ̀ dé? Mo pàṣẹ, idà Ọlọ́run ó yá máa gé wọn sí wẹ́wẹ́. Ta ni Fáráò òkùnkùn? Ta ni Hẹ́rọ́dù òkùnkùn? Ta ni Gòláyátì òkùnkùn tó di ògo ayé mi lọ́wọ́ mú? Àá, idà Ọlọ́run ó yá máa gé wọn sí wẹ́wẹ́, ó yá máa gé wọn sí wẹ́wẹ́, ó yá máa gé wọn sí wẹ́wẹ́. Ẹ̀gún ilé bàbá mi tí mo ti pẹ́ nínú rẹ̀, Olúwa gbé mi jáde. Ìyẹn ní kẹfà. Ẹ̀gún ilé bàbá mi tí mo ti pẹ́ nínú rẹ̀, ó yá mo jáde. Ìyẹn àdúrà ńlá ni o. Wàá máa fò sókè, wàá máa já ara rẹ pé Olúwa, ẹ̀gún ilé bàbá mi èyí tí mo ti pẹ́ nínú rẹ̀, ẹ̀mí mímọ́ gbé mi jáde. Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde, Olúwa gbé mi jáde. Wàá gbàdúrà dáadáa. Jésù Kristi Olúwa wa. Àdúrà ètò parí ẹlẹ́ẹ̀keje, wàá di orí ẹ̀ mú, wàá sọ fún ẹlẹ́dàá rẹ̀, ó ti tó gẹ́. Wàá ní Olúwa ó tó gẹ́ o, Olúwa ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, mo ló tó gẹ́ o, ó tó gẹ́, ogun nú ayé mi ó tó gẹ́. Jésù ló pa láṣẹ pé ó tó. Kí ló wí? Ó tó gẹ́ o, ó tó. Àbí òtítọ́? Ó tó gẹ́ o, ó tó gẹ́, ogun nú ayé mi ó tó gẹ́. Jésù ló pa láṣẹ pé ó tó. Kọ́ni yẹn dáadáa. Ó tó gẹ́ o, ó tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́, ogun nú ayé mi ó tó gẹ́. Jésù ló pa láṣẹ pé ó tó gẹ́. Mo nawọ́ ìpè mi, mo nà sí gbogbo àgbáyé, gbogbo ẹni tó ń gbọ́ mi, gbogbo ẹni tó wò mí live and direct. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run Olódùmarè. Mo pàṣẹ láti òní lọ, ohun tó yẹ kó ti dà, ohun tó a ti kọ mọ́ láti ìpilẹ̀ṣẹ̀, ohun tí a ti kọ mọ́ láti January, àkọsílẹ̀ rere tí a kọ fún ọ nínú ọdún yìí lórúkọ Jésù, ó yá kó ṣẹ mọ́ ọ lára.
Àmín.
Mo ní kó ṣẹ mọ́ ọ lára.
Àmín.
Ọwọ́ wo ni òkùnkùn ń lò láti fi jẹ ayé rẹ lógun? Ibo náà gbé ẹ pamọ́ sí? Yàrá àgbà tá gbé ẹ pamọ́ sí, ẹ̀mí mímọ́ Ọlọ́run àánú rẹ̀ ó yá kó gbé ọ jáde.
Àmín.
Lórúkọ Jésù, mo ní kó gbé ọ jáde. Mo ní kó gbé ọ jáde.
Àmín.
2021 kó tó parí, ohun tí a kọ mọ́ yẹn lórúkọ Jésù kó ṣẹ mọ́ ọ lára.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Tó náà a máa kọjá lọ sókè lọ́hùn láti lọ wo iṣẹ́ tó kàn.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá.
Sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀ tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Very handsome looking boy. He's a very handsome looking boy. Ẹni tẹ́ ẹ wà wà lára ẹ̀. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Amen. Amen. Lórúkọ ẹjọ́ lórí Tọ́pẹ́ Michael Akíngbèsọ̀tẹ̀. Wọ́n ti sọ pé kò lè rí ìwòsàn aláyé. Ṣùgbọ́n lọ́wọ́ orí òkè yìí, Ọlọ́run wà lára rẹ̀. Hello. Hello. Ọlọ́run já ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Ẹlẹ́rú dẹ̀ gbé ẹ̀rù. Gbogbo àwọn abiyamọ tó wà lórí òkè yìí, àwọn abiyamọ tó wà lórí òkè yìí, àdúrà mi ni pé ọfà wèrè ò ní bá wọn. Mo ní ọfà wèrè ò ní bá wọn. Ẹ wò mí sà, jáde wá ní àbí ìṣọ̀kan lélẹ̀ ọmọ wo ìyá ẹ̀ ìyàwó ọmọ ẹ̀ àti gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ayé Ọlọ́run ti gbàdá. Màmá o, mo fẹ́ kó náwó afẹ́ ní Ọlọ́run sà lórí Tèmítọ́pẹ́ Michael àti lórí Daniel tí ayé sọ pé kò ṣeé ṣe fún mọ́, tí ayé sọ pé kò ṣeé ṣe mọ́, àwọn abiyamọ tó wà lórí òkè náwó rẹ̀ méje sókè. Gbogbo afẹ́ kí aleluya méje, ògo méje, fáyà méje, one, two, go.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀ tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Mo lérò pé ọ̀rọ̀ tòun tá a ti gbọ́ tó lè sí ayé wa ìjọ ti bùkún fún ayé mi àti ẹ. Ẹ̀yin tí a pè àkórí rẹ̀ ní ẹ̀yìn ohun tí a kọ mọ́, ǹjẹ́ ó ti ṣe kíni, ǹjẹ́ ó ti ṣe bí? Ẹ̀yìn kó tó di pé a máa fi nọ́mbà bàbá wòlíì síta fún gbogbo ọmọ, fún gbogbo èèyàn tí Ẹ láǹfààní àti máa wò wá. Bàbá, ìbéèrè kan bẹ mi ti fẹ́ bí yín sà bàbá. Ẹ̀yin ìbéèrè àkọ́kọ́ ni pé ǹjẹ́ ó ṣeé ṣe, àbẹ́sẹ̀ ń gbọ́ mi o?
Mo ń gbọ́.
Ǹjẹ́ ó ṣeé ṣe ká kọ oríire mọ́ọ̀yàn kó má tẹ̀ wá sí ìmúṣẹ títí tó ń tàn fún tí ó fi jẹ́ ìpè Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni, ó ṣe ṣe. A lè kọ oríire mọ́ ènìyàn kí àwọn agbára ẹ̀mí òkùnkùn àgbáyé kan má jẹ́ kó ṣeé ṣe. Tí ènìyàn bá wà ní ipò kan tí ò bá múra, gẹ́gẹ́ bí Jábẹ́sì ṣe ṣe nínú Bíbélì, wọ́n kọ orí burúkú mọ́. Bàbá rẹ̀ pé lọ́mọ ìbànújẹ́, màmá rẹ̀ pé lọ́mọ ìbànújẹ́. Ó gbé ìgbésẹ̀ akin láti yí orúkọ burúkú yìí kúrò, láti yí ìpín àti àyànmọ́ ayé rẹ̀ láti yí kúrò. Ó tọ̀ Ọlọ́run Ísírẹ́lì lọ. Lẹ́yìn ìgbà tó tọ̀ Ọlọ́run Ísírẹ́lì lọ, prayer point márùn péré ló gbà, bàbá dẹ̀ dá sí ọ̀rọ̀ rẹ̀. Bíbélì sọ wípé Jábẹ́sì ó ṣe ọlọ́lá ju gbogbo ọmọ ìyá àti bàbá rẹ̀ lọ.
Ẹ̀yin ẹ ṣeun bàbá wòlíì. Bàbá, ẹ̀yin fún àpẹẹrẹ sà, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yóò ti ṣe pé ní wọ́n sọ fún pé ah, oṣù báyìí, ọjọ́ báyìí yóò bímọ, ọdún báyìí yóò kọ́lé, oṣù tó ń bọ̀ yóò bímọ, yóò ralẹ̀, yóò ṣe gbogbo ẹ̀, àmọ́ tí yóò sì wá sí ìmúṣẹ. Bàbá, kí ni a lè pè, kí ni ó lè fa ohun tí ń dìnà ẹ̀rọ tá à ń sọ yìí, bàbá?
Ọ̀pọ̀lọpọ̀ ìran, ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ni Ọlọ́run ti parí iṣẹ́ lé lórí, tó jẹ́ wípé ẹni gangan tó ń sọ àsọtẹ́lẹ̀ sí, ó yẹ kó gbé ìgbésẹ̀ nípa ẹ̀. Ó yẹ kó gbé ìgbésẹ̀ akin, ó yẹ kó gbàdúrà tí gbogbo àsọtẹ́lẹ̀ yẹ pé Olúwa, ohun tí ó kọ mọ́ mi, mo fẹ́ kó ṣẹ mọ́ mi lára. Ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ni àwọn ẹ̀mí òkùnkùn náà máa ń fẹ́ dànù, ṣùgbọ́n tó bá ti wà nínú Kristi Jésù, àsọtẹ́lẹ̀ tí a kọ, ohun tí a kọ mọ́, dandan ni kó ṣẹ.
Ẹ ṣeun bàbá, ẹ mo ti gbọ́ tiyín. Àmọ́ bàbá wòlíì, ẹ̀yin ọ̀nà ọgbọ́n lè gbà fi bọ́ nínú ìṣòro tá à ń sọ̀rọ̀ yẹn?
Ọ̀nà kan ṣoṣo tó o lè fi bọ́, tí gbogbo àgbáyé lè fi bọ́, òní ká súnmọ́ Jésù Kristi Olúwa àti Olùgbàlà. Bíbélì sọ wípé ọ̀nà kan ṣoṣo ló tọ́ka sí ọ̀run, ìṣìnà ní ìyókù. Tó náà láìsí Kristi, òfo ni. Òun ni kọ́kọ́rọ́. Lẹ́yìn kọ́kọ́rọ́ yẹn, láìsí kọ́kọ́rọ́ ò lè wọlé. Gidigba òṣìlẹ̀kùn. Ẹni tó bá ní kọ́kọ́rọ́ ló ń wọlé.
Ní ó sì
Ó ní òun ló lè wọlé kó ṣí.
Ah, mo ti yan tí n fẹ́ yọ. Ẹ̀rọ bàbá wòlíì, ẹ̀yin nípa pàdé àdúrà ọwọ́ agbára rẹ̀, bàbá, ẹ̀yin náà fún wàsà lọ́sẹ̀ tá a fẹ́ mú yẹn bó láti rìn àjò àdúrà yìí?
Ìpàdé àdúrà ọwọ́ agbára rẹ̀, ó ti kọjá ohun tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ń ṣiṣẹ́ takuntakun ni Ọlọ́run ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ agbára. Ẹ̀ náà rúwo gbogbo ohun tó ń lọ lójú ẹ̀rọ màwòrán. Torí náà oníkálukú ti mọ̀, oníkálukú ti mọ̀nà ọ̀nà kan ṣoṣo yẹn, oníkálukú ti mọ̀. Torí náà ọwọ́ agbára Ọlọ́run òun ló lè fi bọ́ nínú ìṣòro yìí. Àìrọ́mọ bíi ọwọ́ agbára Ọlọ́run ni. Torí náà ìpàdé yẹn, Ọlọ́run ti fẹ́ lójú, ó ti di kárí àgbáyé. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá wòlíì. Ó dà bàbá, kó tó di pé àmọ́ yọ̀ǹda yín sà di ọjọ́ 8, bàbá, fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ pè ní ètò yìí, ẹ̀yin nọ́mbà òní gan lè pè yín sísà?
Nọ́mbà ìléwọ́ mi ó wà bó ṣe wà: 080 347 387 93.
080 347 387 93. Bàbá, ẹ jẹ́ àtúmọ̀lẹ̀ kan sí.
080 347 387 93.
080 347 387 93. Ó dà, ẹ̀yin kò jẹ́ bó ti lóhùn ó jẹ́. Bàbá, ẹ̀yin ẹ gbàdúrà fún wa ká tó máa yọ̀ǹda yín di ọjọ́ 8 sà.
Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, ọba tí ò sóhun tí ò lè ṣe, èyí tí a kọ mọ́ gbogbo àwọn tó ń wò mí ní year 2021, lórúkọ Jésù, ó yá kó ṣẹ mọ́ yín lára.
Àmín.
Ìwé ìrántí yẹn, èyí tí a gbé wá láti lè gba gbogbo àkọsílẹ̀ rere tí a ti kọ nípa rẹ, lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀.
Àmín.
Èyí tí a kọ mọ́ ọmọ rere, ó yá gbà á.
Àmín.
Èyí tí a kọ mọ́ ìrìn àjò lọ sí òkè òkun, lórúkọ Jésù, Olúwa gbà á.
Àmín.
Èyí tí a ti kọ mọ́ wípé o ò ní jẹ ìyà mọ́ láyé, pé o ò ní sìnkú ọmọ mọ́ láyé, lórúkọ Jésù, ó yá kó ṣẹ mọ́ lára.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dáa, ẹ ṣeun bàbá wòlíì. Ẹ jẹ́ kí n máa fi tìfẹ́tìfẹ́ pẹ̀lú wa síbi àjọ̀dún orin ìyìn tá a ṣe ní 26 oṣù tá a wà yìí láti ọwọ́ Lady Evangelist Ẹwà Olúwa Akínyẹyẹ, tá a ṣe nínú ìjọ Act of Holy Ghost Chapel ní Òkè Òǹtì area tó wà ní Òṣogbo, ìyẹn CAC. Bẹ́ẹ̀ ni, níbẹ̀ láti ṣe tá a ti pàdé ọba àwọn ọba, tá a wá fi orin gbé Olúwa ga. Ọjọ́ tí à ń sọ yìí, ẹ á pe ọkùnrin, á pe obìnrin, púpọ̀ yẹn lápè sínú ìpàdé orin yìí láti ọba ṣe àjọyọ̀ ayẹyẹ ọba ń bọ̀. Ọ̀dà àmọ̀ rẹ̀ tiwa tó ẹ jẹ́ kí n máa fò níṣẹ́ lọ, kò jẹ́ bó ti lóhùn ó jẹ́. Èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí o, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fi wọn wẹ́ra wọn, wọn ò jọra wọn. Ológundé Michael ló kọ mi lè fi gbogbo yín pè ní Mike Wonder. Á pàdé níjọ́ 8. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa, ẹ kú kalẹ̀, ẹ sì kú àyè bẹ̀. Ó dàbọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀ tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Fọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Fọwọ́ agbára tó fi títakú ti Jésù. Fọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.